Mo wà, èmi náà tún ti di ọmọ Ìyábọ̀ Òjó.
Ojú abẹ́ máa jẹ̀yà ìfilẹ̀, hold on.
Á jẹ dẹ́ndẹ́ ẹ̀yà àti ẹ̀yìn Lizzy wo àṣàṣì.
You don't understand? You need to know how social media works.
Wo tètè lọ múra o.
There are times bring story to you to disgrace you.
Máa wo á dára rẹ mọ̀.
And you won't know.
How do you disgrace me?
You be there working for them.
Ẹ ẹ èbófò.
Òkú agbọ́tikúyọ̀.
Ẹ Ẹ ẹ.
Ìjọba ring war. Ó ní Gistlover ló sọ ọmọ òun di ọlọ́tí.
Ẹ.
Gistlover ló da wedding ọmọ òun.
Ẹ orí ẹ burú, gbogbo ìtàn èèyàn lọmọ wèrè.
Ẹ gbọ́ mi.
Wèrè.
Side
Ọtí ya wèrè, gbogbo ìtàn èèyàn, gbogbo ìtàn èèyàn pátápátá tó wà Nàìjíríà lọmọ, ayé ẹ ti bàjẹ́ Lizzy.
Bá ti lóyà.
Ó ti di woro sí woro bí arábìnrin tí a mọ̀ sí Ojú Abẹ àti Lizzy Anjorin bí wọ́n ṣe pàdé lórí live kan tí wọ́n jọ ṣe. Arábìnrin yìí, ó sọ wípé Ojú Abẹ yóò jìyà, ìyẹn Lizzy Anjorin. Ó sọ wípé Ojú Abẹ pé yóò jìyà, pé kàn ṣáà máa wò ó. Ojú Abẹ náà fèsì sí ọ̀rọ̀ náà. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ
Tó o bá ti lóyà, we work for your enemy.
Ah. Lizzy Anjorin, ọ̀parọ́kú, orí ẹ burú, ọ̀parọ́kú, irọ́ pọ̀.
Àwa òdógún lẹ̀ bí I'm here to defend my family.
Ah, which family? Do you have family? Who are your family?
Family wo ni wèrè ní? Family wo ni wèrè ní?
Who are your family? Which family you have?
Oníran àwọn ọ̀rẹ́ òdẹ ti jáde kó ti mú ẹ lọ sí psychiatric hospital, kó ti lọ yẹ̀ ẹ́ wò bí àkànṣe òdẹ ló níran ó níran.
àwọn àbúrò ẹ̀dá.
Ó tiẹ̀ ti ń bugi jẹ ni, ó yẹ kán lọ yẹ̀ wò.
Me and my family. Which family? You no get family. Irọ́ pọ̀.
Ó ti ń bugi jẹ, ó ti ń jẹ igi, wọn ò mọ̀ ni. Ó yẹ kán lọ yẹ̀ wò.
Ọ̀ ní family kankan. Ọ̀lẹ́bí. Olórí.
Èèyàn ò lè máa lẹ́bí kó máa wà bí Lizzy.
Orí ẹ burú, Lizzy, orí ẹ burú lọ́rùn ẹ̀.
Kò lè lẹ́bí kó máa wà bí ẹ̀.
Ó ti ṣàgbákò.
Do you understand? If you don't stand for something, you will definitely fall.
Ah.
Thank you, Adeshewa.
Ah, ah. Àwọn tí ń tẹ̀lé o sì ṣàlàyé fún ọkọ ti sí èrè tán.
I don't want anybody on my side for bully.
Ah. Ah. Orí ẹ burú, orí ẹ burú.
Tó bá rí òtítọ́ tí Lizzy
Ọ ti padà pàdé àgbákò gangan, ayé ẹ ti bàjẹ́ lọ́wọ́ mi, Lizzy.
That's why I respect all these people.
Kí ló dé tó o pa comment section rẹ?
Àti Olúṣọlá.
Kí ló dé tó o pa comment section rẹ? Why did you off your comment section?
Àmọ̀rí and àti Olúṣọlá.
Ọ bá dára rẹ mọ̀, ṣí comment section ẹ next time tó bá ti ń bá mi ṣe program.
Tí n bá Àmọ̀rí àti Olúṣọlá.
Open your comment section. They no born you well.
Mi máa ń dùn pé mi ò kàn jókòó síbí.
Class captain.
Kí n kàn wá máa
I am the class captain from the Keneka in primary school. I am the class captain in secondary school. I am the class captain in university. I am the class captain. Open your comment section if they born you well.
When people are well informed.
Ọ lọ bèrè family mi kó tó ganu sí, lọ bèrè family mi tí mo ti wá.
Bí Ìyábọ̀ ṣe ṣe nígbà Naira Marley, kò lè ṣe bẹ́ẹ̀ mọ́ nísìnyí.
Kò sí tó kẹ́ ẹ̀ pẹ̀lú Naira Marley. Naira Marley ò ránṣẹ́.
People are well informed.
Kò sí tó kẹ́ ẹ̀, gbogbo ìtàn yẹn lọ́mọ olòṣì yẹn.
Bó ṣe ṣe ní case Bàbá Ìjẹ̀ṣà ń gbà yẹn, Ìyábọ̀ ò lè try irú ẹ̀ mọ́.
Kí ló kẹ́ ẹ̀ pẹ̀lú Ìyábọ̀? Assignment ẹ̀ nìyábọ̀, wàá ṣe assignment yẹn tó fi kú ni.
Do you understand? We are doing
Assignment ẹ̀ nìyábọ̀, wàá ṣe assignment Ìyábọ̀ tí wàá fi wọlé ni.
against Ìyábọ̀ Òjó.
Ọ̀ tí ì mọ nǹkan kan, orí ọ̀rọ̀ Ìyábọ̀ lọ́pàá rẹ lé lórí.
Gistlover, cyber fraud.
Ta ló gba peace lọ́wọ́ Lizzy tó gbé dààmú lé lọ́wọ́ báyìí? Ta ló gba peace lọ́wọ́ Lizzy tó gbé dààmú lé lọ́wọ́ báyìí? Ta ló gba peace lọ́wọ́ ẹ̀
Ọwọ́ mátàmọ́ mátàmọ́, ọ̀rọ̀ rẹ wá ń ṣe ségesège. Ọ̀rọ̀ rẹ wá ń ṣe ségesège. Ọ̀wá nọ́mà mọ́, ọ̀wá ajá sínwín, ọtí off Lizzy, ọtí off, ọtí off, ọtí off.
To make money on internet.
Ọtí off, ọtí off, Lizzy. Àfìgbà tó off, mo ti sọ fún ọmọ ní rọra o.
Please.
Off o,